Kò tó fún ìrọ̀lùgbà. Irun orí mi kò tó láti yan bàbá. Ìwọ ló tọ́ sí ọ. Ìwọ ló tọ́ sí bàbá. Ìwọ ló tọ́ sí ọ láti gba gbogbo ògo.
Ìwọ ló tọ́ sí o.
Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo.
Ọba ayé ò lè gbọ́pẹ́ mi. Ìjòyè ayé ò lè gbọ́pẹ́ mi. Babaláwo kò lè gbọ́pẹ́ mi. Oníṣègùn kò lè gbọ́pẹ́ mi. Ẹnìkan ló lè gbọ́pẹ́ mi. Olúwa, ìwọ ló yẹ.
Olúwa o.
Olúwa, ìwọ ló tọ́ sí.
Ìwọ ló tọ́ sí.
Olúwa, ìwọ ló tọ́ sí. Olúwa, ìwọ ló tọ́ sí láti gba gbogbo ògo.
Kábíyèsí. Kábíyèsí. Ọlọ́run ni bàbá mi lẹ mà ṣe ń gbọ́.
Kábíyèsí, kábíyèsí o, ẹlẹ́rìí ni bàbá mi, ẹ má ṣe ń gan.
Kábíyèsí. Kábíyèsí o. Ọlọ́run ni bàbá mi lẹ mà ṣe ń gbọ́.
Kábíyèsí o, kábíyèsí o, ẹlẹ́rìí ni bàbá mi, ẹ má ṣe ń gan.
Ọlọ́run ní bàbá mi lẹ mà ṣe ń gbọ́.
Yes, kẹ́. Ẹlẹ́rù níyìn bàbá tèmi, thank you very plenty. Ẹlẹ́rù níyìn bàbá mi, ẹ mà ṣeun gan. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ là ó máa dá, yes. Adúpẹ́ rírí jẹ, adúpẹ́ rírí mu. Adúpẹ́ rírí ná, adúpẹ́ rírí lò. Ọ̀pọ̀ lájọ sọ̀sẹ̀ tó kọjá, wọn ò sí mọ́ o. Ìwọ Ọlọ́run alágbára, ó tún dá wa sí lọ́sẹ̀ yìí. A tún ti rọ́jọ́ òní. Òní ọjọ́ Monday, ọjọ́ Ajé, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2019. Òní lọ́ọ̀dì 16 ọkọjá, be careful.
Ìjìnlẹ̀ tó fara ti bí òkè, ọba mi, ọba tá a pè nílé tó ń fọhùn lájò, arúgbó ọjọ́. Kábíyèsí rẹ̀ o, aládé ìwúrà.
Kábíyèsí rẹ̀ o, ọba àwọn ọba.
Arúgbó ọjọ́ tí ń bá nígbàdùn ẹni.
Kábíyèsí rẹ̀ o, ọba àwọn ọba.
Ó forí tuntun sí mi lẹ́nu, ó màmá ṣe o.
Kábíyèsí rẹ̀ o, ọba àwọn ọba.
Ọba tó ń bá mi ṣe, ọba àwọn ọba ni.
Kábíyèsí rẹ̀ o, ọba àwọn ọba.
Ọba tó ń dá mi lọ́lá, ọba.
Ṣèbí wọn lọba tó ń bá mi ṣe é.
Kábíyèsí rẹ̀ o, ọba àwọn
Ìwọ ṣáà lọba tó ń dojú dọ̀tá mi, ó ń dojú dọ̀tá.
Ọba ló ń jẹ́.
Àwọn kẹ́ni mọ́ ní ìwọ ló ń kó wọn wọnú igbó lọ. Yẹ́sìkẹ̀.
Kábíyèsí rẹ̀ o.
Kábíyèsí alágbára. Ọ̀pọ̀ wa lájọ ṣẹ̀ṣẹ̀ tó kọjá o tí wọn ò sí mọ́ lónìí. Ọ̀sẹ̀ tó kọjá, ọ̀pọ̀ lájọ ṣe é, ṣùgbọ́n wọn ò sí mọ́ lónìí. Abẹ́lé ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni òkè ipa fi ń yọ àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ wo orí ètò Ṣọ́wọ́nyá la wà, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́tí ń gbọ́ wa. Ibẹ̀ láti kàn káàkiri àgbálá ayé. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ní China, wọ́n máa ṣe hàn tán wọ́n ṣe é yàn. Ẹ̀yin tó yẹ pé Japan lẹ́tí ń gbọ́ wa, Japan pàpàtàpàtàn pàpà. Ẹ̀yin tó ṣe pàrà India níyìn tẹ̀ ń gbọ́ wa, Mẹ́ríkì mẹ́ríkì jàrí jàrí ìyẹn mú nọ́mbàrẹ́. Gbogbo ẹ̀yin ti South Africa, xenophobia, gbogbo yín la kí o.
Ẹ̀yin ará Nàìjíríà lọ́kùnrin lóbìnrin, bó oníṣẹ́ wa? How life? Ẹ̀yin ti Yankee, ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti Jẹ̀dí, gbogbo yín la kí, gbogbo ẹ̀yin ti London. Ẹ jẹ́ jọyè tùgbà káyìn babalógo. Ṣẹ́rí, mo sọ pé lónìí mo fẹ́ ṣe special kan fọ́rẹ́ mi Lélẹ̀ Thomas, ṣùgbọ́n wọ́n sọ ọ́ dọ̀la torí pé à ń pò lọ́wọ́ ní studio, à ń po gbogbo ohun tó yẹ ká lò, à ń pò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní studio àti ìpò tán. Ẹ mo fẹ́ kó rí èkó kọjá bìkíákù, ṣùgbọ́n orin tẹ́ ń gbọ́ yìí o, Arámidé Àìná Òṣìkọ̀yà òun ló kọ. Arámidé Àìná Òṣìkọ̀yà òun ló kọrin yìí. Àbúrò Òṣìkọ̀yà tó ń kọrin tẹ̀lé mi ni o, ẹ mọ̀ ẹ, ọmọ wọn lókè Mẹ̀sí òré. Ẹ ọjọ́ òní yàtọ̀ tóró ní lọ́jọ́ birthday rẹ̀. Ẹ òní gan ló pé 50 years. Òní lọ́jọ́ tán bí sílé ayé tó pé 50 years. Ẹni tẹ́ ń gbórin ẹ̀ yìí. So nítorí ìdí èyí, a máa lo orin ẹ̀ throughout program yìí lónìí náà ni. Special release fún náà ni mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ bá ṣe special release, tẹ́ ẹ fẹ́ rí wa, ẹ kàn sí wa, ẹ pè wá sórí nọ́mbà tẹ́ ẹ rí lórí ètò yẹn. Orí nọ́mbà yẹn, ẹ kàn sí wa ń bẹ̀ yẹ́sìkẹ́.
Come on, let's praise our God. Jehovah is worthy of our praise.
Òun ló yẹ ká fìyìn fún, òun ló yẹ ká gbéga. Ọpẹ́ olóore àdá ìdájọ́. Ọpẹ́ olóore.
Bàbá wa Dr. Samson Ọmọtọ́ṣọ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní I owe you, ẹ ṣé gan ni, mo rí bẹ́ẹ̀. Wọ́n ní keep it up, thank you daddy, God bless you. Kẹ́mi Ẹlín Ọ̀dọ́lé Ògídéolú, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Tóní A Mákù, mo rí yín, bò ní iṣẹ́ wa.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Tóní A Mákù, wọ́n ní good job, I can see you, mo rí yín. I can see sir, I can see you, yes kẹ́.
Dá wa sí tilétilé.
Ee. Ẹ jẹ́ ẹ̀yin babalógo ọba tó dá wa sí ayò.
Tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ọba tó ṣẹ́gun ikú, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Bàbá mi alágbára ńlá, ẹ mà ṣe ń ṣe o.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, lógo, lógo.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ìrànmọ́ ṣojú ẹ̀mí mi.
Mo ní lónìí lọ́jọ́ bí Arámidé Àìná Òṣìkọ̀yà, ọmọ bíbí Òkè Ìmẹ̀sí.
Ṣojú ẹ̀mí mi, mo ṣe o.
Yes. Ẹ bá mi máa kí ikú ọjọ́ bí rẹ̀ lónìí. Òní ló pé 50 years tá a bí sórí ilẹ̀ alààyè. Yes kẹ́. Wọ́n mọ kó fóònù ibi kíá fún wọn fẹ́ pariwo kó o sọ́ra rẹ̀ yéé.
Ọba tó dá wa sí.
Ojú mi ríre láyé, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Ìgbéga sojú ẹ̀mí wa, àdúpẹ́ bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo ọba tó dá wa sí.
Gbogbo ènìyàn ó yá káyọ̀ yìn ín lógo.
Ẹ jẹ́ ká yìn
I'm saying happy birthday to Aramide Àìná Òṣìkọ̀yà. Ọlábọ̀dé Quadri, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ọkọ̀ orí owó bò ní baba David. Ẹ kú àbọ̀ sórí ètò tòní.
Olúṣemí lóore.
Ṣọwọ́ yàrá.
Ó ṣe mí lóore.
Olúwa ọba ṣèmí gan lóore, yes, kàbìtì kàbìtì, oore kàbìtì kàbìtì. Ah.
Mo ṣọpẹ́ tèmi.
Olùṣèmí lóore. Ó ṣe mí lóore. Olùṣèmí lóore. Ó ṣe mí lóore. Olùṣèmí lóore o, mo ń ṣọpẹ́.
Olùṣe mi lóore o, mo ṣọpẹ́ tèmi.
Olúwa ọba ṣe mí lóore, mo ṣọpẹ́ tèmi.
The Lord has done me good. The Lord has done me well. I will praise his name. Òyìnbó ẹ̀nu. Ẹ wò ó, níjọ́ Sátidé tó ń bọ̀ yìí, bẹ́ẹ̀dẹ̀ Arámidé Àìná Òṣìkọ̀yà tó ń kọrin lọ́wọ́lọ́wọ́ yìí ní Kela Hall ní Columbia. Ìyẹn ló tún wà lójú ọpọ́n. Ìyẹn lọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí níjọ́ Sátidé. Ẹ̀mọ́dé ti Sátidé ẹ̀gẹ́ ti ẹ̀ grab ẹ̀. Sátọ̀dé tó ń bọ̀ yìí, Sátọ̀dé ọ̀sẹ̀ yìí ní Kela Hall ní Columbia, ibẹ̀ láti máa fà á on the 21 yẹn o, Saturday on the 21. Arámidé Àìná Òṣìkọ̀yà ó máa pé 50, ó pé 50 lónìí. Àwa máa ṣe party yẹn níjọ́ Sátidé. Mo ní kẹ́ ẹ tójú kẹ́ ẹ fojú sọ́nà fún Délé Thomas lọ́la lórí ètò wa yìí, ètò Ṣọ́wọ́nyá. A fẹ́ ṣe special birthday celebration fún Délé Thomas Alóyin Lóhùn, Alóyin Lóhùn one of Houston, Texas, CEO Lifesaver Incorporated. Ẹ mọ̀ jẹ́ mọ̀ sọ gbogbo ẹ̀, ẹ mọ̀ rèé kọ́ ọ̀rẹ́ mi mọ́lé. Ẹ̀yin yéésìkè lẹ́bò sándàdà ẹ̀mí fi mí lẹ́nà mò ń bọ̀.
Ọba ni, ọba ni, ọba ni, ọba ni, ọba ni, ọba ni, ọba ni Jésù ẹja gbéga.
Arámidé Àìná Òṣìkọ̀yà lẹ́ ń gbọ́ yẹn, ó pé 50 years lónìí. Àbúrò tẹ̀lé mi Òṣìkọ̀yà, òun náà ń kọrin ẹyin. Ọjọ́ Sátidé là á ṣe party ẹ̀, party ọjọ́ bí ẹ̀, Sátọ̀dé ní Kálá Hall. Ká tó parí ètò, wọ́n fi sójú wòran yín. Tí n bá dẹ̀ fi sí lónìí, a ó fi sí lọ́la àbọ̀túnla. Ṣùgbọ́n lọ́la, Délé Thomas ẹ òun la máa dedicate ètò ọ̀la fún yẹ́sìkẹ̀.
Lálejò kágbéga. Ẹgbẹ́ga, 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 ẹgbẹ́ga. Come on, lift him, lift him high.
Ọba ní Jésù ẹja gbéga. Lókùnrin lóbìnrin ẹja gbéga. Lókùnrin lóbìnrin ẹja gbéga. Ọmọdé lágbà ẹja gbéga. Gbogbo ènìyàn ẹja gbéga.
Ọba ni Jésù ẹjẹ́ àgbéga. Ẹ wò ó, kó tó di pọ́pẹ́, ẹjẹ́ sáré wọ yàrá àkéde ní fẹ́rẹ́ńjógí. From yàrá àkéde, á wá padà sórí ètò fún Ọlámídé Àràmídé Àìná Òṣìkọ̀yà. Mo ní òní lọ́jọ́ birthday ẹ̀, òní ló pé 50 years tó dórí ilẹ̀ aláyé, tó dórí ilẹ̀ alàyè, tọ́lọ̀ ń dẹ̀mí rẹ̀ sí. Tó bá dijọ́ Sátidé tó ń bọ̀ ní Kálá Hall ńbẹ̀ láti ṣe ìyàwẹ̀jẹwẹ̀mú tàbí ṣọjọ́ bíi. Ṣùgbọ́n kó tó di pé máa tún máa continue, ẹ̀já sáré wọ yàrá ìkéde ní kíákíá.
Ètò Ṣọ́wọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí.
Ẹ wà níbẹ̀.
Hold them for your pain planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyanjú wa ládé o.
Adéyanjú wa ládé o. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti ṣètùtù mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Ìyè ni mo yàn, èmi ò yàn kó. Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi.
Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá, èyí tí ó ṣe ti gbogbo ènìyàn láti ilé iṣẹ́ ìránṣẹ́ The Good News Bearers International. Yan iye, choose life, Deuteronomy 30:19, èyí tí ó máa dé sétí gbọ́ yín gbogbo ọjọ́ Wednesday, agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m., on Dayọ̀ Agboola Radio TV. Pastor Adeẹ̀sán, the man of God, has been equipped by the creator of heaven and earth to release the word of life into your destiny. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, please call +1 443 631 2346. The Good News Bearers International Ministry is saying, choose life and live with God forever.
Ìyè ni mo yàn, èmi ò yàn kó. Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi.
Bẹ́ẹ̀ náà ni. For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ẹ wò ó, Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò tá à ń gbọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ tó ń ti ogun ètò mọ́ta, tó yẹ pé ònìkan ló ń wọlé sórí Facebook yín, ló ń wọlé sórí Instagram yín, ló ń wọlé sórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣọwọ́ ń yá ni. Ẹ àlẹ́yẹ méjì jáde o, ẹyẹ méjì jáde. Ẹ àjẹlé fi adìyẹ funfun òun adìyẹ ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àfẹlẹ́ ìtẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ ń yá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo ní ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lòórùn ràn. Ebe náà rí bóyá clear bí ojú ọmọdé. Ó ti kúrò ní Facebook Live lásán, television station lélẹ́yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo láwọn èbó ló kó instrument yẹn wá, àwọn èbó ló rù wá. Ẹ ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá, àtúntì kò sí lọ́sẹ̀ yìí. Lónìí, ọjọ́ òní, mo ní ẹnìkan ń bẹ tá à ń pè ní Arámidé Àìná Òṣìkọ̀yà. Ọmọ bíbí Òkè Ìmẹ̀sí ni yun, ó jẹ́ àbúrò tẹ̀lé mi tí mo ń kọrin tá à ń pè ní Òṣìkọ̀yà. Ó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí o. Òní ló pé 50 years gangan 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 tán bí sórí ilẹ̀ alàyè yẹ́sìkẹ́. Tó bá díjọ́ Sátidé yìí, ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, on the 21, láwa pàdé ní Kala Hall ní Columbia. Níbẹ̀ láti dá party, láti ṣe àwẹ̀jẹwẹ̀mú. Ẹni bàbá ló ń ta ló pè yín, ẹni mo ní ẹ wá bẹ̀, ẹ wá síbẹ̀, ẹ já pàdé ńbẹ̀. Ẹ yá mọ̀ pé àwọn ẹ bá wọn he èrà tí ò bá ti lẹ́yìn inú, èrà tí ò bá ti lọ́mọ inú, àbá wọn he bó ṣe dáa náà nu. Ẹ já pàdé ńbẹ̀. Ó ní wọ́n gbé sí i náà, Arámidé Àìná Òṣìkọ̀yà òun náà ló ṣe o. Mo láwọn èèyàn wa tán wọlé sórí ètò lẹ́ẹ̀kan. Ọlábọ̀dé Quadri, mo rí yín. Abíọ́dún Adélànwá, mo rẹ́yìn náà. Ee tí mo lúpọ̀nà, ẹ ṣeun. Wọ́n ní I'm enjoying the music, good afternoon. Wọ́n ní you shut the airways down. Àwa náà mọ̀ kọ́, Ọlọ́run ọba mọ̀ ní o. Adéníyì Adébíyìnpé Amúsàn, wọ́n ní ẹ kú ètò sà, thank for our Saturday party on behalf of Mr and Mrs Borishade. Mo dúpẹ́. Ẹ wo àwọn kan náà ń dúpẹ́ ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Àdúpẹ́, àmọ́ ìlera ara bá ebi kan tá a ṣe wà fúnra wa fún náà nù. Ìgbádùn tiwa òun ni ìgbádùn títí yín jàre, òun ni iṣẹ́ titi wa. Àríyìn náà orútù Ọláìdé Adéjùmọ̀, ìyá Àyọkànú, mo rí yín bọ̀ ni. Wọ́n ní good afternoon sir, ẹ kú àbọ̀ sórí ètò. Mo lónìí àṣẹ kínní òní àṣà prapra. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá bá kí Arámidé Àìná Òṣìkọ̀yà. Òní ni ọjọ́ ìbí rẹ̀ o. Orin ẹ̀ tó ṣe náà, òun náà la gbé sí àkọ́ play part one, part two la fẹ́ gbé sí yìí. Òun mo sọ pé òun la lò throughout tètò ó fi lọ. À ń fi lè yí Bayọ̀ náà ni, à ń fi lè bá ṣe àṣeyẹ àṣe àjọyọ̀ fún ọjọ́ ìbí rẹ̀. Ó dé gbóhùn sókè, ó yá, Alámídé Àìná, ó dà.
Òpó wa wà ní ṣíṣí lẹ̀ o. Ojú òpó wa wà ní ṣíṣí lẹ̀. Tí ẹ bá fẹ́ kí arábìnrin Arámidé Àìná Òṣìkọ̀yà kú ọjọ́ bí ẹ̀, ẹ lè pè wá sórí nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yìí o, 443-410-2427. Ojú òpó wà ní ṣíṣí lẹ̀, ẹ pè wọ́n kẹ́ ẹ kí wọ́n kú ọjọ́ bí. Yẹ́sìkẹ́ bó dẹ̀ ṣe ń lọ báyé ṣètò yìí lọ. Mo wá ní ìbéèrè ráńpẹ́ kan tí mo fẹ́ bi ẹ̀yin èèyàn wa yẹ́sìkẹ́. Ìbéèrè ráńpẹ́ kékeré kan ni tí mo fẹ́ bi ẹ̀yin èèyàn wa, especially ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà, especially ẹ̀yin tẹ́ ẹ ti ju 30 years lọ. Ìbéèrè kónkóló kan mo fẹ́ béèrè. Yéé.
Ọba àwọn ẹni mímọ́, àtòfaratì bí òkè, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, ìjìnlẹ̀ ìfẹ́ ò ọba yìí, ìjìnlẹ̀ ìfẹ́ ò ọba yìí, kábíyèsí rẹ̀ ò mà ṣe omi.
Ruth Ọláìdé Adéjùmọ̀, ìyá Àyọkà, wọ́n ní happy birthday to Mrs. Aramide Àìná. May God bless you. May God bless your new age in Jesus' name. Amen. Ẹ ṣeun, àdúpẹ́ àdúpẹ́ tẹ́ ń bá wa kí ọlọ́jọ́ bí yẹ́sìkẹ̀.
Ìwọ ni mo sábà.
Mo ní tó bá di lọ́la, ẹ jẹ́ á pàdé lórí ètò special special birthday wishes fún Délé Thomas Alóyin lóhùn, ọ̀rẹ́ mi láti Houston, Texas. Ìyún lọ́la la máa ṣe. Òun náà ṣe birthday tiẹ̀ níjọ́ Sátidé, a sì wà lóde níjọ́ Sátidé, à lè ṣètò fún, a máa ṣe birthday tiẹ̀ fún tó bá dọ̀la. Ẹ jẹ́ á pàdé lórí ètò.
Alágbàwí mi, ìwọ ló lè bá mi ṣe o, alágbàwí mi.
Alágbàwí mi, alágbàwí Tèmídayọ̀ Agboola, ìwọ ló lè bá mi ṣe. Nobody man, kò sẹ́nì kankan, ìwọ nìkan náà ló lè bá mi ṣe. Léèbó sídèrí kàyáǹdò róbó sẹ́lẹ̀yà ẹ̀mí fi mí lẹ̀nà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, òun èdè.
Ìwọ ló lè bá mi ṣe o, alágbàwí mi.
Ikechukwu sí Daniel, I can see you. Ikechukwu sí Daniel, I can see you. How are you doing? Ṣé dáadáa lẹ́wà? Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa start watch party. Ẹ máa bá wa share rẹ̀ fún àwọn èèyàn yín. Ẹ sì máa bá wa kí arábìnrin Arámidé Àìná Òṣìkọ̀yà. Ẹ máa bá wa kíkú ọjọ́ òbí. Ó pé 50 years wọ́n bí sórí ilẹ̀ alàyè lónìí. Ẹ̀jẹ̀ àjọ máa dìgì ẹ̀, orin ẹ̀ náà lẹ́ ń gbọ́ yìí.
Alálejò àìsàsìn. Ìwọ ló lè bá mi ṣe o, alágbàwí mi.
Alágbàwí mi, alágbàwí mi, ìwọ ló lè bá mi ṣe o, alágbàwí mi.
Mo lọ́mọ èké kan, wọ́n fowó ránṣẹ́ o.
Ó ní láti dára
Wọ́n fi 2,000, wọ́n fi ránṣẹ́, ₦2,000.
Ta fẹ́ bọ́ ta kọ̀.
Ń gbọ́n fowó ìrànmọ̀ yìí ṣẹ́. By mistakenly, by mistake, ọmọ yìí ọmọ ibi tó jowó sí. Ńgbà tíyá rẹ̀ dé, ìyá kó pàtì ẹ̀ bò ó. Ńgbà tí bàbá dé, wọ́n kó pàtì ẹ̀ bọ̀ ọmọ, wọn lù ú bí ẹni máa kú. Owó tó yẹ kó rèé fi repo sí jẹnẹrétọ̀, wọ́n fìyà jẹ ọmọ yìí. Ńgbà tọmọ fẹ́rẹ̀ sùn lálẹ́, bóyá káṣọ bóra tó ní kó wọ́n bọ́ sórí bẹ́ẹ̀dì, lọ́ba rí 2,000. Ìbéèrè wa náà ni pé tó bá ṣe pé ẹ̀yin lọmọ yìí, ṣé ẹ mú 2,000 ń ẹ rè fún ìyá àti bàbá yín ni? Ẹ rántí pé Bíbélì ní káṣọ lóòótọ́. Ṣé tó bá yẹ pé ẹ̀yin lọmọ òun, ẹ kó 2,000 òun ẹ rè fún wọn padà? Wọ́n ti nà yín lé lórí o.
Tán ti lẹ́yìn lẹ́kọ̀ọ́ sẹ́rẹ̀ mú pa fún wọn padà. Ìbéèrè náà nu, ẹ bá a dá sí i. Ẹ pè wá sórí nọ́mbà yìí tí a fẹ́ bá a dá sórí ètò, 4434102427. A ní bí ìṣẹ́jú 5 sí lórí ètò kó tó di pé a máa kọ́ni tètè, a máa sọ pé ọjọ́ Monday ni.
Ó ní láti dára fún mi.
Ó ní láti dára fún mi.
Ó ní láti dára fún mi.
Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Ayérayé o.
Gbọ̀rọ̀ mi rò. Olúwa, gbọ̀rọ̀ mi rò.
Sáké ni ọ́.
Samson Ọ̀kẹ́, mo rí tẹ́ ẹ wọlé o, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Lálejò wá nǹkan.
Ó nínà lọ́jọ́ bíi Samson Ọ̀kẹ́, ọ̀rẹ́ mi kan tó wà nílùú Ìbàdàn. Happy birthday to you, Mr. Samson Ọ̀kẹ́.
Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Gbọ́lọ́ lè bá mi ṣe o, gbọ́rọ̀ mi rò.
Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Ìwọ ló lè bá mi ṣe o, gbọ́rọ̀ mi rò.
Kò sẹ́ni tó lè bá mi ṣe bí
It is compulsorily compulsory kólúwa gbọ̀rọ̀ mi rò. Torí pé òun nìkan ló lè bá mi ṣe, nobody man, kò sẹ́nì kankan.
Ọkọ mi ò lè ṣe rárá. Bí mo sá tọ̀ bàbá mi lọ, kò má lè bá mi ṣe.
Bàbá God, gbọ̀rọ̀ mi rò. Yes.
Bí mo sá tọ̀ ọ̀rẹ́ mi lọ, kò má lè bá mi ṣe. Ìwọ nìkan ni mo ní, kò lẹ́lòmíràn. Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Gbọ́lọ́ lè bá mi ṣe o, gbọ́rọ̀ mi rò.
Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Gbọ́rọ̀ mi rò, Olúwa, gbọ́rọ̀ mi rò. Ìwọ ló lè bá mi ṣe o, gbọ́rọ̀ mi rò.
Ó yá, mo ní tí ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́.
Tí ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́.
Tẹ́ ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́, ẹ mọ́ yà sọ́tún, ẹ mọ́ yà sósì. Ilé Dayọ̀ Agboola lóró ń gbà lọ, ee, ibẹ̀ nílé ń gbà lọ, yẹ́sìkẹ́.
Ire owó, ire ọmọ, ire àìkú, baálẹ̀ ọ̀rọ̀, tí ẹ bá ń gbọ́. Tí ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́.
Tí ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́.
Àní àní àní, tẹ́ ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́,
Ẹ bá ń gbọ́ gbàrẹ́gbàrẹ́.
ẹ mọ́ yà sọ́tún, ẹ mọ́ yà sósì. Ọ̀dọ̀ wa nílé náà ń bọ̀. Ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ Thank God, àdúpẹ́ lọ́wọ́ Thank God. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jọ́ wa lórí ètò lónìí. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ ṣe ẹ̀ tẹ́ ẹ bá ṣe ń wọlé náà, ẹ̀ ń bá bòmí ìṣàwọ́ bóúnjẹ, ẹ̀ ń bá bòrè ọ̀fẹ́ bá dùà yìí tẹ́ ẹ báyìí náà nǹkan ni. Ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa kí Arámidé Àìná kú ọjọ́ bí. Tó bá dijọ́ Sátọ̀dé, ẹ jẹ́ á pàdé níbi tá a ti máa dálẹ̀ tí gbẹ̀gẹ́dẹ́ ó ti gbiná. Ee, ó máa ṣẹlẹ̀ ní Kálá Hall ní Columbia. Jẹ́ títìgbà náà, ẹ wo ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá, láyọ̀ láyọ̀ lá máa pàdé. Ẹ jẹ́ ń pe bàbá wa Dr. Ọláyínká Ayéfẹ́lẹ́ kó máa kọrin ìparí ìsìn. Let's go there.